Yeah, mo kí everybody tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, mo kí wọn. Mo kí everybody, a kú ọdún o, a kú àṣekù ọdún, ẹ̀mí á ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, ọdún 2025 yìí, ọdún ìtura ló máa jẹ́ fún wa, kò ní jẹ́ ọdún ìnira o. Bógo tí ń jẹ́ tolúwa, ire ò ní fò wá torí àgbàrá ìfòkòtò. Ire gbogbo, ire ayé, ire ìlọsíwájú, ire ọmọ, ire owó, ire àìkú baálẹ̀ ọrọ̀, ire àlàáfíà kò ní fò wá lágbára Ọlọ́run. Nǹkan dáadáa ò ní wọ́n wá o. Mo kí everybody o, a dẹ̀ kú àforítì. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nísìnyí, ẹ jọ̀ọ́, màá kọ́kọ́ bẹ àwọn kan, màá tọrọ àforíjì, màá bẹ àwọn kan. Àwọn tí mo fẹ́ bẹ̀, tí mo fẹ́ pé kán jọ̀ọ́ kán má bínú, àwọn ni àwọn tí mo mọ̀ pé mùsùlùmí tòótọ́, mùsùlùmí òdodo, mùsùlùmí tòótọ́ tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, mùsùlùmí tí ó ń fi ìjọmọ ènìyàn ṣe, mùsùlùmí tó yẹ pé wọ́n nígbàgbọ́ lọ́kàn wọn pé ìran àti ẹ̀yà òun ló ṣe pàtàkì jù, ó ṣe pàtàkì ṣáájú ẹ̀sìn lọ. Àwọn tó nígbàgbọ́ nínú ìran Yorùbá, tí wọ́n nígbàgbọ́ wípé ká fi ìwà àwọn Lárúbáwá ká fi balẹ̀ Yorùbá jẹ́ àbí ká fi ta ilẹ̀ wa sóko ẹrú, irú àwọn mùsùlùmí tó ní mentality báyìí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ má bínú. Àwọn tí mo tún fẹ́ bẹ̀ làwọn mùsùlùmí tó jẹ́ bí ọ̀rẹ́ mi, àwọn mùsùlùmí tó jẹ́ ọ̀rẹ́ mi tá a jọ ń ṣe dáadáa fúnra wa, àti tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ mi tó wọn máa gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìdọ̀bálẹ̀ mi rè, orí ìdọ̀bálẹ̀ mo wà, ẹ má bínú. Then àwọn tí mo tún fẹ́ kí, tí mo tún fẹ́ bẹ̀ ni àwọn mùsùlùmí tó wà ládùúgbò mi, àwọn mùsùlùmí tó wà ládùúgbò mi, tó jẹ́ mùsùlùmí tó wà ládùúgbò mi, tó dẹ̀ nífẹ̀ẹ́ mi, tó ń ṣe tèmi, tá a jọ nífẹ̀ẹ́ ara wa, tá a jọ ń ṣe wọléwọ̀de. Tí iléyá bá dé, a jọ ń ṣe; tí Christmas bá dé, a jọ ń ṣe. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin mùsùlùmí yìí, ẹ̀yin kọ́ mo bá wí o, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Then àwọn tí mo tún fẹ́ bẹ̀ ní àwọn mùsùlùmí tó wà nínú family mi gangan gangan, tàbí àbúrò mummy mi tó dúró gẹ́gẹ́ bí ìyá, tó ṣe ìyá ìyàwó fún mi lọ́jọ́ tí mò ń ṣe wedding, alájà, tó yẹ pé táwọn náà bá ń gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí, ó máa dùn wọ́n pé, ah, kí ló dé tọmọdé yìí fi ń sọ bẹ́ẹ̀, tọmọdé yìí fi ń sọ̀rọ̀ báyìí, tó fi ń sọ̀rọ̀ báyìí? Wọ́n lè má gbọ́ gbogbo nǹkan tó ń lọ. Àwọn most of them, àwọn some of them are not netizens, they are not netizens, wọn ò sí lórí internet bẹ́ẹ̀ lọ títí títí báyìí. So ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní family mi, ẹ̀yin àna mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin uncle mi, ẹ̀yin àǹtí mi, gbogbo yín pátá, ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní family mi ni o, ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní family mi, tẹ́ máa gbọ́rọ̀ tí mò ń sọ yìí, tẹ́ lè bínú, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo tọrọ àforíjì, ẹ má bínú tẹ́ bá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àwọn ni mo tún fẹ́ tọrọ, mo fẹ́ bẹ̀bẹ̀ pé kán má bínú. Àwọn mùsùlùmí tó jẹ́ pé lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn pàràkò yìí, àwọn bọ̀rọ̀kìnní, àwọn ọlọ́lá, àwọn ọlọ́pọlọ pípé tó jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, tó dẹ̀ ń fi ọpọlọ ṣe, tí wọ́n nífẹ̀ẹ́ pé kí Yorùbá kó bàjẹ́, tí wọ́n nífẹ̀ẹ́ pé kí ẹ̀sìn kó ba ilẹ̀ Yorùbá jẹ́, tí wọ́n fọ́ sí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ìdí tí mo fi bẹ̀ yín nìyí ni pé question, mo ní question kan tí mo fẹ́ béèrè pé ìtorí a gbọ́ pé wọ́n ní ẹ̀ ń gbé sàríà bọ̀ nílẹ̀ Yorùbá, àbí ẹ̀ ń gbé sàríà bọ̀, àbí? So mo fẹ́ béèrè question kan, mo fẹ́ ní pé ṣé ẹ̀yin mùsùlùmí nìkan ni? Question kìíní nìyẹn. Dẹ̀ mo fẹ́ béèrè pé ṣé Ògún kill Ṣàríà? Ṣé Ògún kill Ṣàríà? Question mi nìyẹn. Ṣé make Ògún kill Ṣàríà, àbí make Ògún kill Allah, àbí make Ògún kill Muhammad, àbí make Ògún kill Muslim, àbí make Ògún kill Ṣàríà? Make Ògún kill Sharia, make Ògún kill Muhammad, make Ògún kill Muslim, make Ògún kill Islam, make Ògún kill Sharia, make Ògún kill Muhammad? Question mi ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ṣé Ògún kill Muhammad? Ògún kill Sharia? Ṣé Ògún fẹ́ pa Sharia? Ògún fẹ́ pa Muhammad yìí ni? Èmi mo yẹn sọ̀rọ̀ yìí, Christian ni mí. Ẹ̀yin bàbá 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 mi nínú Olúwa, tẹ́ bá ń gbọ́ mo ṣe ń sọ̀rọ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, mo tọrọ àforíjì. Ẹ̀yin tẹ́ lè bá mi sọ, ẹ̀yin tí máa ń tijú, ẹ má bínú. Èmi gangan, ó yẹ kí n wá sórí íńtánẹ́ẹ̀tì kí n máa sọ̀rọ̀ Ọlọ́run ni, kò yẹ kí n máa sọ ọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ jẹ́ kó yé wa wípé right from the day of John the Baptist, the kingdom of God suffered violence, And only the violent take it by force. King James Version, ó ní "take it by force". Take it, that is present continuous tense. Ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ títí láéláé. Take it by force. Only the violent take it by force. Láti ìgbà ayé John the Baptist, John Onítẹ̀bọmi, ní ìjọba ọ̀run ti di àfagbára wọ̀. Àwọn alágbára ló sì fipá gbà á. Láyé ìgbà kan, àwọn mùsùlùmí yìí tán bá dé, wọ́n á fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, wọ́n á ṣe nǹkan tó bá wù wọ́n, wọ́n á ṣe kinní, kò sẹ́ni tó máa dá sí wọn. Ayé ìgbà yẹn ti kọjá. Ọlọ́run ti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀, torí ẹ̀ ló fi gbé àwọn kan dìde, ló fi prepare àwọn kan sílẹ̀. Irú ẹ̀ ní irú èmi báyìí. Tí gbogbo àwọn bàbá wa, Father G.O, tí wọ́n bá ní sọ̀rọ̀ lórí Sharia yìí, tí gbogbo àwọn evangelist, tí Christian Association of Nigeria, tí wọ́n bá ní gbègbèsẹ̀ pàtàkì, ìgbésẹ̀ tó nípọn nílẹ̀ Yorùbá lórí Sharia yìí, against Sharia yìí, tí Pentecostal Fellowship of Nigeria, tí wọ́n bá ní gbègbèsẹ̀ tó nípa lórí ọ̀rọ̀ Sharia yìí, àwa gẹ́gẹ́ bí ẹnìkan, àwa máa jáde, a máa sọ̀rọ̀, a máa gbégbèsẹ̀. Pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́tọ́ kì í ìjà ní dálẹ̀. Ọlọ́run bá ti mọ̀ wípé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ló fi ń prepare àwọn irú àwọn èèyàn kan báyìí. Gbogbo àwọn tó ṣì ń bá yín fà, tó ń bá yín fà, tó ń bá yín fà, kékeré nìyẹn. Èpè kàbìtìkàbìtì la máa máa bùlé Muhammed lórí àti Allah tẹ̀ bá ní jáwọ́. Kí ni Sharia? Kí ló kàn wá pẹ̀lú Sharia? Were we made in Saudi Arabia? We are made in Africa. We are Yorubas. What's our business with Sharia law? Nigeria is a secular country. We have Christians, we have Muslims, we have traditional worshippers in Nigeria. Even we have Hare Krishna in Nigeria. We have Eckankar. Eh? We have different kinds of religion, different kinds of religions in Nigeria. Eh? And practice nonsense in the north. Ẹ wá fẹ́ máa gbé bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀ ń béèrè Sharia law. Ẹ̀yin bàbá wa ní Olúwa, ẹ̀ dẹ̀ ń wò, ẹ̀ dẹ̀ ń wò, ẹ̀ dẹ̀ ń wò. Ẹ̀ mọ̀ wọ àwọn people yìí, ẹ̀ mọ̀ wọ àwọn people yìí. Àwọn Muslim yìí, wọ́n gbọ́n bí wèrè, wọ́n gbọ́n ọgbọ́n àrékérekè ejò, ọgbọ́n Sátánì, wọ́n gbọ́n ọgbọ́n Sátánì, wọ́n gbọ́ngbọ́n burúkú burúkú. Wọ́n ṣe máa bẹ̀rẹ̀ ní ẹ̀ tó máa sọ, wọ́n ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀ tó máa takò àwọn ẹlẹ́bọ. Irọ́ náà ń pa o. Agenda wọn high gan, ambition wọn high, agenda wọn le gan. Tí wọ́n ní kó ṣàfi ẹ̀sìn kan fi gba gbogbo ilẹ̀, kan fi gba mọ́ ìgbà lọ́rin. Irú ètò ẹ ṣe tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi gbà lọ́rin gbà yẹn, Ọlọ́run ti mọ̀ pé irú ẹ̀ tó máa fẹ́ ṣẹlẹ̀, torí ẹ̀ ló ti fi prepare àwọn èèyàn sílẹ̀ tí wọ́n ò ní gbà. Wọ́n á bá yín mú nǹkan lẹ̀. Ògún kí, Ògún kí Sharia, Ògún kí Muhammed. Ẹ̀yin bàbá mi ní Olúwa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ọmọ iná là ń rán síná. Ojú bọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Right from the day of John the Baptist, the kingdom of God suffered the violence, and only the violent take it by force. Àwọn Muslim yìí, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà. Àwa náà sì ní gbọ́, àní gbà. Ní tó bá gbà la máa fún. A ti mọ̀ pé Muslim Muslim ticket la ní, àbí, ní Nàìjíríà nísìnyí? Muslim Muslim ticket yẹn, tó wáyé pé Christian ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí, pé Christian Christian ticket, àwọn ará north, àwọn Muslim náà, wọn ò ní gbà o, wọn ò ní gbà. Bẹ̀tà wa Christian àgbà àfọwọ́wọ́nú àgbà Muslim Muslim ticket, àbí? Torí àdìdìrín, àbí? Ẹ wá wo result Muslim Muslim ticket náà báyìí. Ṣebí Mufti Ìwó sọ? Ṣebí Mufti Ìwó sọ? Ẹ wá ń gbé Muslim Muslim ticket, ẹ wá fẹ́ fi gbé Sharia wọlé, àbí? Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, wèrè gbogbo wèrè tẹ kí ẹjọ, ẹ dákun, ẹjọ, kí ni àǹfààní tí Sharia law tó fẹ́ fún wa? Ṣé Sharia law la fẹ́ fi ṣe aeroplane ni, àbí Sharia law la fẹ́ fi ṣe helicopter, àbí Sharia court ló ń bá wa ṣe kọ̀ǹpútà? Wèrè ara yín. Ẹ mú Bíbélì, ẹ translate ẹ̀ sí Yorùbá. Ẹ mú Quran, ẹ translate ẹ̀ sí Yorùbá. Ẹ chemistry wà ń bẹ̀, ẹ translate chemistry sí Yorùbá. Physics wà ń bẹ̀, ẹ translate sí Yorùbá. Biology wà ń bẹ̀, ẹ translate sí Yorùbá. Geography wà ń bẹ̀, ẹ translate sí Yorùbá. Maths wà ń bẹ̀, ẹ translate sí Yorùbá. Further maths wà ń bẹ̀, ẹ translate sí Yorùbá kó lè yí àwọn ọmọ yékéyéké. Òṣìbò èrè lẹ́ ń kó kiri. Ẹ lọ ìlú China, ìlú ẹlẹ́bọ, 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 ẹlẹ́bọ. Nílùú China, gbogbo courses wọn ní lédè Chinese. Physics wà ní Chinese, chemistry wà ní Chinese, geography wà ní Chinese, everything. Kó tó lè rí ibi tó yẹ pé English wọn ti fi kọ, bóyá àwọn special school tó ń kọ̀ sọ pé bóyá international school, pé àwọn ọmọ fẹ́ travel abroad, ẹ̀hẹ́n, wọ́n lè gba special teachers fún wọn bẹ̀, kó máa train wọn, kó máa kọ́ wọn ní English, ní maths ní English, kó máa kọ́ wọn ní physics ní English. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà, wọ́n á ti kọ́kọ́ study ẹ̀ ní Chinese èdè wọn.
Láti rinlẹ̀, àwọn ló ń ṣe kọ̀ǹpútà, ló ń ṣe gbogbo ẹ̀, ló ń ṣe fóònù tẹ́ ń lò nísìn, tẹ̀yìn àfọ ló ń ṣe microphone tẹ̀yìn àfà ń lò, tẹ́ gbogbo ẹ̀, tẹ́ fóònù tẹ́ ń lò ẹ́, tẹ́ ń pe ẹlẹ́ ẹ ṣe lọ sọ pé káwọn ẹ ṣé Sharia law làwọn yẹn ń ṣe tó ló gbèlú wọn lọ sókè. Orí ti dàrú. When you are a Muslim, you find it difficult to think outside the box. I'm serious, honestly, especially àwọn alákatakítí Mùsùlùmí. When you become a Muslim, you become a non-entity because you find it difficult to think outside the box. What has Sharia law got to do with us in Yoruba land? Níbi tí wàhálà wà yìí, tẹ́bi ń pààyàn, people are hungry. People are hungry in Nigeria, for God's sake. Religion is not our problem. Eh? I mean, religion is not the is, is not is, is religion of religion is not the solution. Let us use our brain. Let us use our brain. God did not create religion. Eh? Eh? Ẹ̀ ń gbé Sharia bọ̀, àbí? Ó dà pé ẹ̀yin Mùsùlùmí tí ń pọ̀ jù. Ẹ́ Ògún kìyọ̀, Ògún kìyọ̀ ànábì. Ògún, ṣé Ògún fẹ́ pa ànábì? Àbógun. Ẹ wò, a máa gbé Báíbù sẹ́gbẹ̀ẹ́ kan. Torí dìde ní táwọn bàbá wa ṣe fún yín gbà yẹn, òun lẹ fi gba lẹ fi gba lẹ fi ní gbogbo ẹ̀ fi rí báyìí, òun ló jẹ́ kí gbogbo ẹ̀ rí báyìí. Àwa ọmọ wa, àwa ọmọ bàbá, àwa ọmọ wọn, à ní gba nonsense, à ní gba nonsense. Ògún kí, Ògún kí Sharia, Ògún kí Muhammed, Ògún kí Allah. Ṣé orí ìfẹ́ burú ni ó fẹ́ ṣe bẹ́gbẹ̀gìrì? Irú àwọn Mùsùlùmí, irú àwọn wèrè wo làwọn Mùsùlùmí wọ̀nyí ná? Sharia law nílẹ̀ Yorùbá, Sharia law. Ókè ọ̀dọ̀ àwa náà fẹ́ Christian law, a fẹ́ Christian law. Ẹni tó bá ti sọ̀rọ̀ sí Jésù Kristi, bí àwọn Malam Yusuf Adépọ̀jù, bíi Malam Yusuf Adépọ̀jù Akadib, Ustaz Jamiu Adégúnwà, Olúwo, Mufti Ìwó, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, tó máa sọ̀rọ̀ sí ẹ pé ẹ̀yin Christian, ẹ̀yin lẹ́lẹ́lẹ́ bọ̀ nǹkan. Ẹni tó bá ti sọ̀rọ̀ sí Christian, tó bá ti sọ̀rọ̀ sí Jésù Kristi wa táwa náà believe nínú ẹ̀, pípa ni. Àwọn náà fẹ́ ní Christian law, káwọn traditionalist náà lọ ní traditional religion law wọn, káwọn pagan, àwọn tí ò tiẹ̀ gbàgbọ́ nǹkan kan, bóyá atheist ni o, káwọn náà lọ ní atheist court, atheist law. We want, okay, you want Sharia court, right? We Christian, we also want Christian court, and the traditional religion worshippers also want their religion, their traditional religion court. Then atheists also want their court as well. Let's have as many laws as possible. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, wèrè nà kí wọ̀nyí ẹ. Ògún kí, Ògún kí Sharia, Ògún kí, Ògún kí, Ògún kí Sharia, Ògún kí Muhammed, Ògún kí làlá gbogbo yín. Irú àwọn wèrè wo lélẹ̀? Àwa ń lo ìbò gbogbo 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 bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe yánmọ̀yánmọ́. Ṣé nǹkan ló jẹ́ kí wá sáà sí lo ìbò? Owó tó yẹ ká kí gbogbo wa máa fi ṣe ara yín kí ìlú fi lọ síwájú, káwọn òyìnbó wa máa ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wa, ẹ kó sápò gbogbo yẹn, ẹ kó lọ káàkiri, ẹ kó 90 billion, ẹ fi ṣe àjì lọ sí Saudi Arabia, ẹ kó owó jẹ, ẹ lọ store sí ìlú òyìnbó, ẹ máa dá iléeṣẹ́ sílẹ̀ sí ìlú òyìnbó, ẹ máa kó epo wa, ẹ máa kó mi owó epo wa, ẹ máa kó mi, ẹ máa rọ mi. Àwọn èèyàn, ebi ń pa àwọn ará ìlú, ìyà ń jẹ àwọn ará ìlú. Ẹ̀rí yẹn sọ, àwọn èèyàn ò lè lọ sínú oko kán lọ dáko. Ẹ̀rí yẹn sọ, Sharia law lẹ wá ń gbé bọ̀ lẹ̀ Yorùbá. Orí ti burú, ó fẹ́ ṣe bẹ̀gbẹ̀gìrì. Àwọn wèrè náà kí ìbọn yẹn ṣe nílọrin nìyẹn. Ẹ tán fi tán ọ̀dà, ẹ má bọ̀ wá. Orí ti burú, àjọ máa fọ́ ọgbẹ́ lójú papọ̀ ni. Ọlọ́run ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, torí ẹ̀ ló fi ń gbé àwọn èèyàn dìde, ló fi ń gbé àwọn, torí àwọn bàbá bàbá wa ní Olúwa, wọ́n máa dákẹ́. Ẹ Jésù Kristi sọ pé ká tán bá ti gbá létí ọ̀tún, ká kọ́ tó sí ojú yẹn, á kọ̀ fọ́ dànù ni. Láyè sìn, láyè sìn, láyè sìn, láyè sìn. Ẹ máa bọ̀ wá, á nọra wa tí ó pọ̀, á nọra wa tí ó pọ̀. Ṣé ní ẹ̀ ní gbọ́ ni? Ó dáa, bágbàdo ò bá gbóná, àgbàdo ò ní bí àgbàdo ò bá gbóná, àgbàdo ò ta. A ní foríbalẹ̀ fẹ́nìkankan nínú yín, nínú ẹ̀sìn yín. Àwọn ò foríbalẹ̀ fún ẹ̀sìn Ṣàríà, a gbà fún Ṣàríà. Àgbàdà ò gbóná, àgbàdo ò ta. Wèrè wèrè àwọn wèrè náà kí burúkú. Ṣàríà law tẹ̀ ń ṣe nínú, ṣé kò sí Ṣàríà law ní Kánò? Ṣé kò sí Ṣàríà law ní Kánò? Ṣàríà law yín kò ṣe mú governor Kánò tẹ́lẹ̀, Ganduje, tó gba bribe $5 million, tá a rí lórí TV báyìí, tá a rí lórí social media, tó gba bribe tá a rí lórí social media. Ṣàríà law wèrè yín ò mú àbí kò mú? Ṣàríà law yìí kì í mú àwọn olówó, kì í mú àwọn bọ̀rọ̀kìnní, àwọn tálíkà nìkan ló máa mú. Ẹ ọmọ kékeré tó bá ti jí nǹkan, ẹ gé ọwọ́ ẹ, ẹ ṣe gbẹ. Ìyẹn nìkan ni Ṣàríà law yín wà fún àbí? Ganduje tó gba bribe $5 million, Ibo lẹ ṣe sí? Ibo lẹ ṣe sí? Àwọn wèrè, àfi kán pa Deborah, bọ́n ṣe pa Deborah ní Sokoto, tán ṣe pa ìyá kan náà ní Gwagwalada, ìyá Redeem kan, pé ìyá oníyà ń ṣe evangelism nígbà tó ń gba àwẹ̀ Ramadan lọ́wọ́, òun kàn ṣe tiẹ̀ tó ń kọjá lọ ní òun dẹ̀ mú wọn pa. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àbí ẹ fẹ́ máa gbé yẹn bọ́n lẹ̀ Yorùbá? Ògún kì í ọ̀ṣàríà, Ògún kì í ọ̀ṣà come. Ẹ máa fọ́ Nàìjíríà lójú, ẹ máa fọ́ ilẹ̀ Yorùbá lójú. Ṣe bá ti ń pariwo, a wà lára àwọn, èmi wà lára àwọn tó yẹ pé lórí platform mi wọ́n pa ẹ jẹ́ á ṣàlàáfíà, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe kínní bẹ́ẹ̀. Nísìnyí báyìí, bápá ò bá ṣe ṣán àgé, I mean, bápá ò bá ṣe ṣán àká lórí, bí ò bá ṣe ká lórí àgé dànù, bí igbá bá dojú dé tí ò bá ṣe ṣí àfọ̀. Ṣé yẹn lẹ fẹ́ àbí? Ẹ mọ̀ pé wọ́n torí wèrè ilé náà ṣe ní tìta, torí wèrè ìta náà ṣe ní tilé rádà. Ẹ mọ̀ pé àwọn Christian náà wọ́n pọ̀. Ṣé rí nǹkan? Ó dìgbà tẹ́ bá tún máa dá irú terrorist group kan bíi ti ISWAP, bíi Boko Haram, bíi tàwọn Fúlàní bandit yẹn, tẹ́ bá tún máa dá sílẹ̀ tó máa jáde láàrin àwọn Christian, bóyá wọ́n máa pè ní Salvation Army, bóyá ìgbà yẹn lójú yín máa wálẹ̀, tí wọ́n bẹ̀ sí mú yín, tí wọ́n bẹ̀ sí pa. Ṣe àwọn pé tẹ́yìn bá kọ́ bẹ̀rẹ̀ ti yín, ẹ máa jubilate, Allahu Akbar, Allahu Akbar. Tó bá ń retaliate, á máa dùn yín, lẹ́ máa pariwo, á máa dùn yín, ẹ máa kọ́ra bí ajá ilé ìkúrà bí. Ẹ má worry, ó dìgbà tán bá bẹ̀ ti ṣe àwọn technology tó yẹ pé a máa gbé paper bomb, biological bomb, a máa lọ fi bomb àwọn mosque yín níbi tẹ́ ti ń kírun káàkiri. Ó dìgbà yẹn kórí yín tó pé. Ẹ̀yin wèrè burúkú wọ̀nyí, ìgbè wèrè náà kí yìí. Kí ni problem yín? Ṣé Sharia law ló kàn wá kọ́? Ṣé Sharia court ló kàn wá kọ́? Mufti wo wá jáde síta? Mufti wo ó wá jáde síta, ó ní ẹ tí o bá ti gba Sharia court, á nà yín, á ṣe kíní kan, ẹ ti ṣe, ó ṣàn sọ kàtàkàtàkàtà. Ìjọba dẹ̀ wà ń bẹ̀ dẹ̀ ń wò àbí? Ẹ má worry, ìjọba tẹ bá nípẹ̀ ní gbégbèsè, àwa ọmọ ìlú a máa gbégbèsè fúnra wa. Kò wá tán bí àwa ọmọ ìlú a máa gbèsè fúnra wa. Àtijọ́ táwọn wèrè yìí tí wọ́n ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ láti mọ̀ pé agenda wọn pọ̀, agenda wọn gùn, á ti mọ̀. Irú àwọn Ustaz Jamiu Adégúnwà, Malam Yusuf Adépọ̀jù tó ń pe Jésù Kristi lólè alágbàdo, olè oníkẹ́tẹ́kẹ́tẹ́ ẹ, tí bàbá kan náà sọ pé Jésù náà fẹ́ yàwó, bímọ, ó tiẹ̀ tún lálẹ́, tó ń pe Jésù lólè alá, tó ní pé Jésù ò kú, Jésù ò jíǹde, kò ṣe kíní kankan, kò ṣe gbá, kò ṣàwo, tó ní Jésù ò kí ń ṣọmọ Ọlọ́run, tó ní Jésù ò sọ fún fẹ́nu ara ẹ̀ sọ pé ọmọ Ọlọ́run lòun, tó bẹ̀ sí bà Christianity jẹ́, tó ń ba Christianity jẹ́, tó ń ba Christianity jẹ́ ẹ àtẹ̀sìn ìṣẹ̀ṣe. Tó bá ti wá di pọ́n dọ̀dọ̀ Christian, wọ́n á tún fẹ́ fọgbọ́n fa Christian mọ́ra. Ẹ̀yin bàbá, ẹ má gbà fún àwọn mùsùlùmí yìí o, agídí ọgbọ́n ni wọ́n pọ̀ o. Pàṣán tá a fi nà yálé ń bẹ lájà fún ìyàwó ni, ẹ má gbà fún wọn. In fact, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi gbà fún àwọn oníṣẹ̀ṣe ju àwọn mùsùlùmí lọ. Ẹ̀sìn wọn, ẹ̀sìn àlàáfíà wà ń bẹ̀. Àgbọ́ káwọn oníṣẹ̀ṣe máa dàrin ìdàlúrú. Tá a bá máa wá lọ́wọ́ àbọ̀, tá a bá rí àwọn tó ń gbórí èèyàn, irú ètò ìṣẹ̀lẹ̀ nìbàdàn lẹ́nujọ́ ní last year, tá a bá rí àwọn tó ń gbórí èèyàn dání, tó ń ká orí èèyàn mọ́ lọ́wọ́, tó ń ká ọkàn èèyàn mọ́ lọ́wọ́, tàbí tó ń ṣe kinní, àwọn mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀. Àwọn mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀. Àwọn mùsùlùmí ṣèbí kan náà rí ní ẹnijọ́ mẹ́ta yìí ní Apẹtẹ, àwọn ìmáàmù mẹ́ta tán lọ pa sọ̀víọ̀ ní Akínyẹlé ẹ, tó wá ń gbé bọ̀ ní Ìbàdàn kó tó wá bá wọn ẹ ní Ṣàngó. Àwọn pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí náà ni, àwọn mùsùlùmí náà ni. Àwọn náà ló dẹ̀ ń pe àwọn ẹlẹ́bọ lẹ́lẹ́bọ, ẹlẹ́bọ, ẹ̀ ń bọ ẹlẹ́bọ jẹ́, ẹ̀ ń bọ ẹlẹ́bọ jẹ́. Ẹ̀yin náà dáadáa ń bá ìwà ẹbọ lọ́wọ́ yín, là ń bá ìwà burúkú lọ́wọ́ yín. Ẹ èmi mo support àwọn, mo like àwọn oníṣẹ̀ṣe, àwọn traditionalists, mo like wọn ju àwọn Muslim alákatakítì lọ. Ẹ̀sìn wọn mú ẹ̀sìn àlàáfíà dání, wọn ìbáyàn jà, wọn ò fipá múyàn ẹ, wọn á ṣe ìwúre, wọn á ṣe gbogbo ẹ̀. Ẹ já sòótọ́ síbi tọ́rọ̀ wà náà. Lóòótọ́, àwọn kan náà wà tó pé wọ́n ní tiwọn náà lọ́wọ́. Igbó ó wà káàkiri bẹ́ẹ̀ náà ni, bó ti wà ní líkì ló ń bẹ ní gbàǹjà bẹ́ẹ̀. Táwọn mùsùlùmí ti pọ̀ jù, táwọn mùsùlùmí ti pọ̀ jù. Ẹ̀ ń bọ̀ pẹ̀lú sàríà àbí? Ẹ̀yin bàbá, ẹ má gbà fún wọn o, ẹ má kàn fa ojú yín mọ́ra, irọ́ náà pa o. Tó bá dá sẹ̀ríà fún àwọn oníṣẹ̀ṣe tán, wọ́n á fàbọ̀ sórí yín. Bọ́n ṣe wá máa fàbọ̀ sórí gbogbo àwọn ọmọ Yorùbá nìyẹn, tó máa gbalẹ̀ wa, gbalẹ̀ wọn bọ́n yẹn ṣe ní kíní. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin nísìn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin. Àwọn ẹlẹ́sìn ò lè ṣẹ̀sìn wọn. Wọ́n ní Quran náà fi tẹ̀lé Ìlọrin dé. Ṣé Quran ní Ládẹrin? Ṣé Quran ní Ládẹrin fi tẹ̀lé Ìlọrin dé? Pàṣẹ ọmọ ẹ̀ tó gbà, ṣé Quran ní Quran ló fi ṣe ló fi tẹ̀ ẹ́? Alùgbìn fòṣà, ṣé Quran ní? Àfọ̀njá gan, kó tó dórí Àfọ̀njá ẹ́, kó tó dórí Àfọ̀njá, kó tó yẹ pé bàbá yín Álímìdé Ṣé Quran náà fi tẹ Ìlọrin dó? Ìlọrin tó wà lábẹ́ Ọ̀yọ́ Aláàfin. Ẹ orí ti gbálẹ̀, orí ti gbálẹ̀, ẹ̀yin wèrè náà dandan. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa jáde síta, Jésù Kristi olè alágbàdo, Jésù Kristi olówọnú. Bẹ́ẹ̀ náà ni Jésù wọnú oko, ó sì lọ jalè, ó ló wọnú oko àgbàdo alágbàdo nígbà tẹ́bi ń pa kíni kan. Malam Yusuf Adépọ̀jọ́ ní ah, ó jalè ń bẹ̀ wọn o, ó jalè ń bẹ̀. Nígbà tán wá fi Leviticus chapter 23 verse 22 àti Deuteronomy 23 verse 25 tó ń fi hàn níbi tí ó ti wà nínú òfin àwọn ọmọ Ísírẹ́lì wípé tí ìwọ bá dáko, ìwọ kò gbọdọ̀ kó ká gbogbo èrè oko ẹ tán, kó fi abala kan sílẹ̀ fún àwọn tẹ́bí bá ń pa àbí àwọn aláìní àbáwọn àjòjì tó bá ń kọjá lọ nínú oko kán lè kán ya jẹ. Àti pé ibi tó ti sọ fún ọ nínú Deuteronomy 23 verse 25 tó sọ pé tó bá lọ sí, tẹ́bí bá ń pa ẹ́, tó bá lọ sínú oko arákùnrin rẹ, fi ọwọ́ ya àgbàdo kó o jẹ torí ebi tó ń pa ẹ́, ṣùgbọ́n má yọ dòjé sí tàbí àdá tàbí kó mú àpò lọ kó wá máa kà sínú ẹ̀. Nígbà tó wá fi hàn Malam Yusuf Adépọ̀jù tó ní òun mọ Bíbélì, á fi Bíbélì, á fi Quran sílẹ̀, á máa teach Bíbélì lórí irọ́, á máa parọ́ irọ́ ńlá láì ní tìjú. Nígbà tó wá fi hàn ló wá jáde síta, ló wá ní ẹ òun kọ́ lòun pe Jésù Kristi lólè alágbàdo, ó ní Bíbélì ló kọ́ bẹ́ẹ̀ o. Àwọn àti wèrè kan náà tó tún support ẹ̀ pé Bíbélì ló kọ́ sí. Ṣé wọ́n kọ́ sínú Bíbélì pé Jésù Kristi ó wọnú oko, ó lọ jalè? Ṣé àwọn Pharisees wá bá pò jalè ẹ? Nígbà yẹn lọ́wọ́ pé ẹ̀yin Christian náà lẹ pé Jésù Kristi. They are very very defensive. They are very very defensive, this Muslim, and they are full of lies and propaganda. They apply sophistry to obscure the truth in order to propagate their religion. Very very defensive liars. Lẹ́yìn ìgbà yẹn ni Malam Yusuf Adépọ̀jù wá jáde ta tó ní pé èmi kọ́ ni mo ẹ, Bíbélì náà ló sọ pé ẹ̀yin Christian lẹ́lẹ́ kọ́ síbẹ̀ o, pé Jésù Kristi olè alágbàdo ni o, bó lọ jalè. Ṣé wọ́n kọ́ sínú Bíbélì bẹ́ẹ̀ pé Jésù Kristi jalè? Ẹ̀yin wèrè náà kí ẹ mọ bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́ ìnífẹ́ kan bẹ̀sẹ̀ tí ń jẹ́. Orí ànábì ti gbálẹ̀, orí Muhammed ti gbálẹ̀. Sàríà yín, Ògún ló máa pa sàríà. Ògún kì sàríà, Ògún kì lànàbì, Ògún kì Muhammed yín. Ẹ máa bá you are destroying the divinity of our Lord Jesus Christ. You are destroying our religion and you want us to keep quiet, abi? You want to circumvent us, right? Orí yín máa pé, orí yín ti gbálẹ̀, ẹ̀yin wèrè wọ̀nyí, ẹ̀yin wèrè. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé àwọn ò believe nínú àjíǹde Jésù, pé Jésù ò jíǹde o, Jésù ò jíǹde o, tó dẹ̀ wà ní Roman chapter 10, tó wà ní Roman chapter 10, Roman chapter 10 verse 9, Roman chapter 10 verses 9 and 10, Romans chapter 10 verses 9 and 10. Ó wà ń bẹ̀ pé ìwọ tó bá ti gbàgbọ́ nínú àjíǹde Jésù Kristi, ò ní pé ó wà ń bẹ̀ o. Wọ́n lè máa pa ànábì sázázázá, wọ́n máa kékeré ẹ́ wọ́n náà wọ́n ní Jésù jíǹde, tó dẹ̀ pé àwọn ó dẹ̀ wà ní Romans chapter 10 verses 9 and 10 pé ìwọ tó bá ti nígbàgbọ́ náà àyín jí Jésù, kò sí gbàlà fún ẹ. Bẹ́ẹ̀ náà wọ́n máa parọ́ pé Jésù Kristi kò pèrè ní kí ni wọ́n ti ń pè, kò pèrè lọ́mọ Ọlọ́run. Ṣé wà nù Bíbélì níbi tí Jésù ti pèrè lọ́mọ Ọlọ́run? Jésù kì í ṣọmọ Ọlọ́run. Àbà àbà, ẹ̀yin bàbá wa tẹ́ fẹ́ máa support àwọn people, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan táwọn people yìí ń sọ ṣá lórí internet nípa Jésù Kristi? Ẹ̀yin bàbá wa nínú Olúwa, ṣé ẹ̀ ń gbọ́ bọ́n ṣe ń ba ẹ̀sìn yín jẹ́ tẹ́ fẹ́ máa support àwọn Muslim yìí? Ẹ́ bàbá takú ti Jésù lárí tó ló ń bá wọn ṣèpàdé kan. Kí ni ìpàdé wèrè àtàsínwín? Tẹ bá bá àwọn ẹlẹ́bọ ṣèpàdé, ó sì pè mí. Ẹ wo gbogbo àwọn tẹ̀ ń bá ṣe ìpàdé yìí, alábòsí ni gbogbo wọn jáde. Mo mọ̀ kò tí wọ́n yẹn máa fún wèrè lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n táwọn mùsùlùmí ti pọ̀ jù. Excuse me. Alábòsí ni gbogbo wọn. Ẹgbẹ́ kí ni bẹ́ẹ̀ agbára alábòsí ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó wà. Alábòsí, alábòsí. Ó wà ní Quran wípé o lè fi àbòsí, o lè fi mọ̀nàfìkì, o lè fi irọ́, o lè fi pè yàn pé tó bá pè irọ́ kò sẹ́sẹ̀ fún ẹ kó fi pè sínú ìpè. Ara ṣàrí àwọn wèrè tó ń kó pọ̀ náà nìyẹn. Gépa gépa, gẹ́sẹ̀ gẹ́sẹ̀, gọ́rùn gọ́rùn. Ẹ Christian làwa, kì í ṣe Judaism la Christianity ni tiwa, Christianity ni tiwa, Christianity ni tiwa. Jésù ò sọ fún wa pé ká lọ máa pààyàn ká máa. Jésù sọ fún wa pé kẹ́ wàásù ọ̀rọ̀ náà. Ó kọ́kọ́ rán wọn, ó kọ́ rán mi sẹ́yìn ọmọ Ísírẹ́lì, ẹ̀yin ọmọ Ísírẹ́lì lọ sí gbogbo àgbáyé. Ńgbà tó ti yá, preach, make disciples of all nations, preaching the gospel to and baptizing them in the name of the Father, the Son of nation. Make disciples of all nations. Ó ní ibi tí wọ́n bá ti gbọ́, well, ẹ jókòó ẹ lọ, tí wọ́n bá ti gbọ́, ẹgbọ́n bàtà ẹsẹ̀ yín. Irọ́ o, ti Islam kọ́ nìyẹn. Yàrá ń gbé sàríà bàbí, orí yín ti gbálẹ̀. Ogun kì sàríà, ogun kì sàríà, ogun kì na, ogun kì Muhammed.
Ògún kiri àlà. Ẹ ti ya wèrè. Ẹ máa gbé sàríà bọ̀, ẹ máa gbé sàríà wèrè bọ̀, ẹ máa gbé sàríà bọ̀. Àwọn náà ló máa sọ pé Jésù Kristi kì í ṣọmọ Ọlọ́run, kì í ṣọmọ kinní kan, kì í ṣe kinní kan. Ẹ pé ṣé Jésù Kristi ṣó sọ pé ó fẹnu ara ẹ̀ sọ pé ọmọ Ọlọ́run lòun? Níbi tó wà nínú Bíbélì táwọn ẹ̀mí òkùnkùn gan, àwọn ẹ̀mí òkùnkùn wọ́n testify pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní Mark chapter 4 verses, Mark chapter 4 verses 40 to 43 or so. Mark chapter 4 verses 40 to 43, ó wà ní Bíbélì bẹ́ẹ̀. Ẹ́ ó wà ní Bíbélì bẹ́ẹ̀. Mark chapter 4 verses 40 to 43, ó wà ní Bíbélì bẹ́ẹ̀. Táwọn ẹ̀mí òkùnkùn, nígbà tí Jésù tó ní pé nígbà tá a ṣàlẹ̀, wọ́n gbé àwọn ẹlẹ́mìí òkùnkùn wá, wọ́n gbé gbogbo àwọn aláìsàn wá, Jésù sì wo gbogbo wọn sàn. Táwọn ẹ̀mí òkùnkùn yẹn gan tó wá ń testify pé, ah, Jésù Kristi lélẹ́yìí o, ọmọ Ọlọ́run, pé ọmọ Ọlọ́run lélẹ́yìí. Ẹ̀rí yẹn àbí ẹ̀rí yẹn? Matthew nǹkan, Matthew chapter 16 verses 15 to 17. Tẹ́ bá lọ kà Matthew chapter 16 verses 15 to 17, tí Jésù ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé, ok, kí lẹ́yìn gangan fi mí pè? Ta ni mo jẹ́ sí yín? Kí lẹ pè mí? Táwọn yẹn wá sọ pé ìwọ ni Jésù Kristi. Tí Peter wá sọ pé ìwọ ni Christ, the Son of God, the Son of the living God. Tí Peter sọ bẹ́ẹ̀, tí Jésù wá sọ, Jésù ò condemn ọ. Ìgbà tí Peter sọ pé ìwọ ni Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, nǹkan kí ni Jésù fi sọ? Jésù confirm ẹ̀, ó sì lè ẹ̀. Ó ní wípé omi ara àti ẹ̀jẹ̀ kọ́ ló sọ fún ẹ, ló sọ àṣírí ilé fún ẹ, bí kò ṣe ẹ̀mí Ọlọ́run, but by the Spirit ló fi mọ àṣírí tí Jésù jẹ́. Jésù tún confirm ẹ̀pọ̀ ọmọ Ọlọ́run. Gbogbo ibi tí Jésù ti ń sọ nínú Bíbélì wípé ẹ bàbá mi lọ́run, bàbá mi lọ́run, bàbá mi lókè, bàbá mi lókè, ṣé Jésù ò confirm pé ọmọ Ọlọ́run lòun níbẹ̀ yẹn àbí? Orí ti gbálẹ̀, orí ti gbálẹ̀. Ẹ̀yin wèrè náà kí gbogbo ìwọ̀nyí, orí ti gbálẹ̀, orí ti gbálẹ̀ lẹ́yìn wèrè wọn, ẹ̀yin wèrè burúkú wọ̀nyí. Ẹ máa gbé sàríà bọ̀. Ogun kì í sàríà, ogun kì í sàríà. Ẹ̀yin wèrè burúkú yìí, ogun kì í sàríà. John 3:16, wọn ò ní rí yẹn o, tó sọ pé ọmọ Ọlọ́run, "For God so loved the world that gave his only begotten son." John 3:16, wọn ò ní rí yẹn. Wọn á ní Jésù sọ ọmọ Ọlọ́run. Ẹ Isaiah 9:6 tó ti sọ nípa bí Jésù ṣe, bí bá ṣe máa bí Jésù. Unto us, Isaiah 9:6, unto us a child is born, a son is given, a child is born, a son is given, eh? And his name shall be Mighty, Mighty Everlasting Father, Mighty God, Counselor, gbogbo ẹ̀ kankan tó ti sọ. Wọn ò rí yẹn o, wọn ò rí yẹn o. Ibi tá Isaiah 9:6 ti ń sọ bí Jésù ṣe ń bọ̀, tó pọ̀ ọmọ Ọlọ́run la máa pè, wọn ò rí yẹn o. Tó fìdí ẹ̀ múlẹ̀ nu Matthew chapter 2, I think Matthew, no, Matthew 1, bóyá Matthew 1, I think Matthew 1 from verses 22 to 25. Matthew chapter 1 verse 22 to 25. Ìgbà tí wọ́n bí bíbí Jésù, tí Mary ti lóyún, tí Mary ti lóyún, tó fi tí Joseph ti mọ̀, tó ti ń pinnu láti kọ̀ sílẹ̀ secretly, tó kán wá balẹ̀ lókùúta òkúta pa, tí áńgẹ́lì Ọlọ́run tó ti yọjú sí, tó sọ pé èyí ṣe tó fẹ́ fi tó fi ń rò báyìí pé oyún tí Jésù ní látọwọ́ ẹ̀mí mímọ́ ní ṣe bá ti kọ sílẹ̀ nínú ìwé àwọn wòlíì, that Isaiah 9:6 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi confirm pé Jésù Kristu ọmọ Ọlọ́run ni. Wọn ò ní rí yẹn sọ, àfi kán bọ́ síta kán máa condemn Jésù Kristu. Ẹ mọ̀ pé ẹ máa gbé sàríà wá later, lẹ́tí wá ń condemn Jésù Kristu. Ṣé àwa Christian lè fẹ́ ká support yín? Mo mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe náà ní support yín lórí sàríà, torí Muslim nìkan kọ́ ló ní Nàìjíríà, Muslim nìkan kọ́ ló ní ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ẹ máa gbé sàríà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí lẹ́tí wá ń ba Jésù wa jẹ́, lẹ́ ń ba ẹ̀sìn wa jẹ́, lẹ́ ń bú Jésù wa, lẹ́ ń bú ẹ̀sìn wa, lẹ́ nípa máa wọná. Bàbá Adébóyè máa wọná, Oyèdépò máa wọná, Abíára máa wọná, Oral Robert máa wọná, T.L. Osborn máa wọná, John Osteen máa wọná, Kenneth Hagin máa wọná, Morris Cerullo máa wọná, Daniel Kolenda máa wọná, àbí Reinhard Bonnke náà máa wọná, gbogbo wọn. Oyèdépò máa wọná, ó máa wọnú ná, Adébóyè máa wọnú ná, Kúmúyì máa wọnú ná, àbí Òṣèjàfọ̀ máa wọnú ná, Wálé Òkè máa wọnú ná, Bàbá àbíyè lẹ́dẹ̀ máa wọnú ná, Moses Orímọládé inú ná, SBJ Ọ̀ṣọ́fà inú ná, Bàbá Ọbádáre inú ná, Bàbá Oyèlámì inú ná, Bàbá Ẹmáyọ̀ inú ná, àbí torí wọ́n jẹ́ Christian. Orí ẹ̀yin mùsùlùmí ti gbálẹ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀ pé máa gbé sàríà wá later, lẹ wá ń bú wa, lẹ ti bú wa, bú wa, bú wa.
Àtẹ̀búwa o, àtẹ̀búwa o, àwa ò fẹ́ Sharia. Ogun kì í Sharia. Ogun, ogun, ogun kì í Sharia. Ó dáa. Ọlọ́run ti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Torí ẹ̀ ló fi pèsè irú àwọn generation kan tí wọ́n ní gbà, tó máa ń pẹ́ àṣàkẹ́ ni wọ́n. Wọ́n ti gé wọn létí lọ. Ọlọ́run ti pèsè. I'm a Christian, for God's sake. I'm not happy talking like this. I'm not happy talking like this. I want peace. We want peace. We want peace, love and harmony to reign. Yoruba land is the most peaceful land in Nigeria. Yoruba region is the most peaceful region. But now these Muslims, these fanatics are coming to disrupt the peace of the land. It shall not be well with them in the mighty name of Jesus Christ. Ọlọ́run ní fún wọn ṣe. Ọlọ́run ní fún wọn ṣe. Ẹ̀yin wèrè burúkú wọ̀nyí. Ẹ má bọ̀ wá. Orí ti dà. Sharia, Sharia bí Sharia. Ògún kì Sharia. Ògún kì làlà. Ògún kì Muhammed. Sharia kọ́ Sanyẹ̀rì ni.